Ìṣirò níṣẹ́jú kan. Lánàá mo pè wá níjà pé tá a bá sọ àwọn èsì ìṣirò pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tí mo gbé síta, màá máa sọ ọjọ́ ìbí yín fún yín o. Bẹ́ẹ̀ ni, mo ṣe bẹ́ẹ̀ fáwọn tó kàn sí mi. Mo sọ ọjọ́ tí wọ́n bí wọn àti inú oṣù tí wọ́n bí wọn sí. Nínú àwọn àtẹ̀jíṣẹ́ tí mo gbà, inú mi dùn láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ń béèrè àṣírí rẹ̀ láti lè mọ́ fi dárayá bóyá láàrin ọ̀rẹ́ àbójúlùmọ̀ wọn ni. Àfojúsùn mi náà nù pé kẹ́yìn náà lè rí i pé ìṣirò tá à ń wí yìí o, iṣẹ́ tó dùn, tó rọ̀, tó dẹ̀ sì rẹwà ni. Bó o ní kí làṣírí ìpèníjà náà? Òun náà ni pé èsì tẹ́ni tẹ́ bá pè níjà bá fún yín, ẹ̀yin mọ́ dára yín láàmú. Digit alákọ̀ọ́kọ́ yìí, ẹ yọ two kúrò ńbẹ̀. Ẹ rí i pé tá a bá yọ two kúrò ńbẹ̀, yóò fún wa ní two. Ẹ̀hẹ́n, yóò mọ já sí pé oṣù kejì tí a mọ̀ sí February. Nọ́mbà digit méjì tó gbẹ̀yìn, ẹ yọ 50 kúrò ńbẹ̀, yóò mọ fún wa ní kíni o? 27. Á já sí pé nìyẹn ẹ wọ́n bí ẹ ní February 27 nìyẹn o. So yé wa báwọn. Á já sí pé tẹ́nìkan bá kọ 358, ẹ mọ́ dára yín láàmú, ẹ yọ two kúrò nù alákọ̀ọ́kọ́, yóò jẹ́ one. Á já sí pé January nìyẹn o. Ẹ yọ 50 kúrò nù digit ẹlẹ́ẹ̀kejì, yóò jẹ́ eight. Á já sí pé January 8 náà ni wọ́n bí irú ẹ nìyẹn.